Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn máa ń wò ni pé ìgbà mí àwọn èèyàn á ṣèṣì pè èèyàn. Wà á dẹ̀ sọ hello, wọ́n á gbé phone sílẹ̀. Wọ́n á ní, "Oh, mo ṣèṣì pè ẹ ni." Even though ó ṣèṣì pè èèyàn ni, but still say hi to them. Bèèrè àlàáfíà wọn. Báwo lọ ṣe ń ṣe? Because to me personally ni o, mi mọ̀ fẹ́ lòmi. To me it's an insult. Pé èèyàn pé èèyàn, especially àwọn tí èèyàn close mọ́, kó wá ní, "Ah, mo máa tiẹ̀ ṣèṣì pè ẹ ni, a máa sọ̀rọ̀ later." You can still pause and talk to them. Bèèrè àlàáfíà wọn. Báwo lọ ṣe ń ṣe? Àwọn ọmọ ńkọ́? Even though ìgbà mí a máa eager láti sọ fún wọn pé, "Ah, mo máa tiẹ̀ ṣèṣì pè ẹ ni o, ọ̀rẹ́ mi, ah, má bínú, phone mi yẹn wọ́n act up ni." But still talk to them. Don't just put that phone down. Àwọn míì wọ́n máa eager láti gbé phone yẹn sílẹ̀ torí wọ́n ṣèṣì pè èèyàn. You don't know what that person is going through. Bóyá Ọlọ́run kàn lò ẹ́ pé kó ṣèṣì pé ni. Bóyá that person is waiting for somebody to talk to, tó fẹ́ bá sọ̀rọ̀. Kì í ṣe pé ọ̀rọ̀ rẹpẹtẹ. Because checking on people ńgbà mí, ó wà therapeutic. Some people, they don't know it. Therapy ni fún ẹlòmíì. Because that's why when I go to my patient's house, tí n bá dọ́dọ̀ wọn, ojú wọn máa light up níbẹ̀ pé wọ́n win lotto because they are just alone in the house. And some people are alone in the house, but they are not lonely. But some of them, they are lonely. So tó bá ṣèṣì pè èèyàn, to me o personally, it's just courtesy. Say hi to them. Mo ti ṣèṣì pè èèyàn rí tó jẹ́ pé mo sọ fún pé, "Ah, phone mi máa ṣèṣì pè ni o." And we end up talking for a while. And he appreciated me. Pé Yomi òun tiẹ̀ tí ń wá bóun ṣe fẹ́ pè ẹ́ láti ìjọ́ yìí. But òun mọ̀ pé òun máa ń busy ni. And we talk for a while. Ó dẹ̀ sọ pé òun appreciate me. And that's it. But there's no way I will call somebody tó ń tàn yẹn máa gbé. Phone mi ti call a lot of people severally, several times. Màá kàn sọ pé, "Ah, phone mi yìí, ó yẹ ká máa wà careful fún àwọn fóònù wa. Ó ṣèṣì pé ẹni," but I will still talk to that person. To me, I don't think, to me it's rude. Pé, "Ah, mo ṣèṣì pé ẹni, màá máa pè later." I don't do it to anybody. And if somebody do it unto me or wọ́n pè mí, kò sí nǹkan tí màá sọ fún wọn, màá ní a máa sọ̀rọ̀ later ni. But ó máa kò ní, ó máa ń rí bákan lára mi. I will like that person to talk a little bit with me. Pé à báwo ni o, phone yìí pé ó ṣèṣì pé ẹni o, but I'm glad pé ó pè ẹ́. Báwo ni ó tó jọ́ mẹ́ta, àwọn ọmọ ńkọ́, ọkọ ńkọ́, ìyàwó ńkọ́, iṣẹ́ ńkọ́. Nothing further. And if we have more things to talk, we talk about it. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.